Like, subscribe and comment.
Upgrade your viewing experience on YouTube. You can now enjoy sharper images and vivid colors by adjusting the video quality settings. Now click on Settings, select Quality. Click on Advanced and select the High Quality Video settings.
Ìràwọ̀ ẹ̀dá. Oh, yeah. Ìràwọ̀ ẹ̀dá, ìràwọ̀ ẹ̀dá kò lè wòkun láyé. Ìràwọ̀ ẹ̀dá, ìràwọ̀ ẹ̀dá kò lè bàjẹ́ láyé. Ìràwọ̀ ẹ̀dá, ìràwọ̀ ẹ̀dá kò lè wòkun láyé. Ìràwọ̀ ẹ̀dá, ìràwọ̀ ẹ̀dá kò lè bàjẹ́ láyé. Omi ni wọ́, ilẹ̀ lèmi, ilẹ̀ lèmi, omi ni wọ́, we need each other. Need each other. Oh, yeah. Orí bá mi ṣe, ire wá mi rí, ire bá mi gbé, ire tọ̀ mí wá. Mo ríre gbà. Mo ríre gbà. Yeah. Mo ṣẹ́gun alágbára, mo dá lágbára, mo gbéra, mo gbàgbára lọ́wọ́ alágbára. I am a world champion. I am a world champion. Ìràwọ̀ ẹ̀dá, ìràwọ̀ ẹ̀dá kò lè wòkun láyé. Ìràwọ̀ ẹ̀dá, ìràwọ̀ ẹ̀dá kò lè bàjẹ́ láyé. Ìràwọ̀ ẹ̀dá, ìràwọ̀ ẹ̀dá kò lè wòkun láyé. Ìràwọ̀ ẹ̀dá, ìràwọ̀ ẹ̀dá kò lè bàjẹ́ láyé. Ìràwọ̀ ni mí, ìràwọ̀ ni ẹ́. No matter what, we are gonna shine.
Ajé o! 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 Ọ̀nà bọ̀ wálé, ó yá dìde.
Ha. Yeah. But a ti seal kíní pẹ̀lú company yìí náà. Kí wàá ní gbogbo ilé tẹ́tún bá mi sọ yìí?
Mr. Ọ̀nàbọ̀wálé, it's not my fault. Nǹkan tí iléeṣẹ́ bá ti sọ, òun ni màá tẹ̀lé.
But èmi àti ti jọ sọ̀rọ̀, a ti sọ̀rọ̀ dáadáa. Ṣé ẹ̀kẹ́ ní pé kí n wá gbà lè ní? Àbí there is a mix up somewhere? Ẹ sọ fún mi now.
Sir, èmi kọ́ ni mo terminate contract yẹn o. Ṣé ti rí, nǹkan tí company bá ti sọ, òun ni màá ṣe. So I'm just being directed by the company.
Okay, you know what? Ṣé mo lè tip yín? Àbí gbogbo àwọn tó bá wà tó fẹ́ sign on document, àwọn tó wà ní gbogbo position tó fẹ́ sign document, so that ẹ wo mi ní parọ́ fún yín o.
Mo really need contract yìí gan. Látìgbà tí ẹ ti sọ fún mi pé ẹ ti approve ẹ, inú mi dùn ní, but tí lè tẹ́ sọ yìí, ó bá ẹ mo ṣe làágùn. Ẹ bá gùn ṣe bò mí, kò yé mi nì.
Mr. Ọ̀nàbọ̀wálé.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Kò sí irú tipping tẹ́ fẹ́ fún èmi.
Ah.
Kò sí nǹkan kan tí mo fẹ́ ṣe sí, èmi kọ́ ni mo ní company mi.
Oh. Kí ni màá ṣe báyìí?
Maybe you can try some other time. There is nothing I can Yes.
Other time again? Ah, ó ti ń yé mi. Ah, ọ̀rọ̀ mi ti ń yé mi o.
Ẹ pẹ̀lẹ́ sir.
Ah, ok.
Welcome, sir.
Ẹ ṣé. Ah. Rí mi, ẹlẹ́dàá mi, ṣàánú fún mi.
Ah, what's up? I'm fine.
Mo ti ń lọ nìyẹn. Ẹ̀yin lẹ kúkú ń gbádùn nínú ọ́fíìsì báyìí, tẹ́ ń gba èsì sórí. ní Marketing representative báyìí.
Ah, gbádùn.
Oorun ní lálàlàlà.
It is well. It is well. Okay.
Mo ní pẹ́ dé ṣá.
Ọlọ́run máa jẹ́ wa. Ẹ má pẹ́.
Ìràwọ̀ ẹ̀dá, kò lè bàjẹ́.
How are you?
I'm fine.
Báwo?
Mo okay. Ṣé àlàáfíà lẹ wà?
Adúpẹ́. How was your day?
Yeah, fine.
Inú mi ń dùn lọ́wọ́.
Èmi náà rí pé inú yín dùn. Kí ló ṣẹlẹ̀?
Ah, mẹ́wàá ti ṣẹlẹ̀. Ah, mẹ́wàá ti ṣẹlẹ̀.
Kí ló ṣẹlẹ̀ náà?
Contract tí mò ń sọ fún ẹ wípé mò ń bid fún láti jọjọ́ yìí, wọ́n ti approve ẹ̀.
Wow! Congratulations, Daddy! Ah, no, no, no. It calls for celebration.
Ṣé ká máa sá lọ ni?
A lè sá lọ, Daddy.
O ò tí ì gbọ́ tán, dúró. Ah, wọ́n mẹ́yẹ bọ̀ lápò, sọ pé o ò mọ iye tí contract yẹn wọ́ tì ní. Tó bá yẹ pé o mọ̀, wàá ké ju báyìí lọ.
Kí ló ṣẹlẹ̀? Sọ fún mi.
₦4.7 billion.
Wow! Daddy, ah, congratulations. I know you are the best daddy in the whole world.
Ẹgbà tó gbọ́ bílíọ̀n wo kò tán síbẹ̀. Inú 4.7 billion, wọ́n ti fún mi ní 70% of the money láti fi execute iṣẹ́ yẹn.
Oh my God! Dad, congratulations! Congratulations!
Kí ni?
Hold on. Ọkọ mi, kí má tí kú òǹlé ni, á ti máa pè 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 pè. Hello, baby.
Thank you, God.
Ẹ báwo ni ibi tó lọ? Again? Oh, God. So sorry about that. I'll call you back.
Kí ló dé? Kí ló ṣe? Ta nìyẹn?
Dad, ọkọ mi ni.
Kí ló ṣe?
Ó lọ fún contract kan láàárọ̀ yìí. Ní láti máa sọ pé wọ́n ti terminate contract yẹn.
Ẹ life nìyẹn.
And this is not the first time.
Bí life ṣe rí nìyẹn. Èmi tí mo dúró yìí, a ti wà nírú position yẹn rí. You win some, you lose some. Kò tí ì yẹ ìyẹn ò tó kó máa banú jẹ́. Ó sì young náà, èyí tó sì máa gbẹ̀mú sì máa wá. Má worry. Eléyìí tá a win nìyí. Àbó ìgbọ́ yìí tí mo sọ ní ₦4.7 billion. Ṣé tó gbogbo ẹ̀ bá jáde, ṣé ìwọ gan ò ní jẹ́ bẹ́ẹ̀ ni? Ṣọ́kù ò ní jẹ́ bẹ́ẹ̀ ni?
I'm just happy.
Máa tọ́ epo sí yín lọ́wọ́ náà, ẹ máa la. Kí ni? You are not just happy. Má gbé yẹn wá o. Má bàánú tèmi jẹ́ o. Mò ń bí happy lọ́wọ́ lóde o.
Ẹ má bínú.
Ọlọ́run.
Let's be happy.
Mo kọ́kọ́ gbà. Akíní lọ́wọ́ mi máa gbogbo dá àjọ máa ná owó yìí.
Dad, ẹ má sọ mi dọlọ́tí.
So ní jubilate tèmi, ṣó máa paná ayọ̀ mi ni?
Okay, that's fine. Ẹ má yẹ kí mi fi glass mi because I'm happy. Ẹ kí n mú láti lọ.
Kò lè wòkun láyé.
Ṣó tán?
Ìràwọ̀ ẹ̀dá.
Gbẹ́rẹ́ tẹ̀ ń bẹ̀rù láti sí fún yín o. Ṣé wàá dùn yín tó bẹ́ẹ̀ ṣe rò? Ẹ mọ̀ pé díẹ̀ ọmọkùnrin ò tó. Ah, bó o bá ń gbọ́ tán bá ń kọrin tó nílùú ńlùlù tán ní àdá ọ̀ràn ọmọkùnrin mọ́ ọ ṣá. Ah, ọmọkùnrin ti tọ́ ọmọkùnrin ni. Èèyàn sì dìtẹ̀ ẹranko kínkín pẹ̀lú ń tẹ́ ẹ fẹ́ ṣeun. Ní kúkúrú àti síngbẹ́rẹ́, èèyàn ti dúró báwọn. Ṣe wá rí ìtókù ẹ lọ́lé o.
Lọlé bàbá tẹ bá ní ká lo oṣù kan bí bàyà rẹ́dì tẹ́bí sáà ti bìsàbìsà, ká máa dórí mẹ́, ká máa bọ̀ club.
Ó ti zẹ̀.
Ẹ tiẹ̀ nílò oṣù kan, Tó bá fi dàárọ̀ la ẹ mọ̀ lọlé, nítorí pé a ṣe àṣejẹ fún yín nínú èròjà tẹ́ ẹ kó wá, òun lẹ́ jẹ́ lóru èní.
Bàbá, ṣé a máa jà sí jẹ́ ni?
Ẹ jẹ́.
Ha, ṣe máa jẹ́yàn ni, bàbá?
Ẹ ìwọ ò mọ̀ pé ẹni tí ò bá jẹ́ èèyàn kò lè jẹ́ èèyàn? Ṣe bẹ́yìn náà lẹ kó wá?
Bẹ́ẹ̀ni.
Ẹ ara ń tá a fi ṣe nù àṣejẹun. Ẹ wò ó, nínú ẹ̀yà ń tẹ́ ẹ kó wá, à á ṣe fún yín. Ẹ jẹ ojú, ẹ jẹ etí, ẹ jẹ mú, ẹ sì já wọn.
Ìyẹn lọ fà.
Àmọ́ tẹ́ ẹ bá ti jẹ́, ẹ wò ó, gbogbo ń tẹ́ ń fẹ́, gbogbo ẹ̀ lẹ́rìí.
Bàbá, àní ká ṣáà ti gbéra. Ṣe rára mẹ́tẹ̀ẹ̀ta tá a wà, a fẹ́ gbéra tán. Kára Lamborghini, kára Rolls Royce, kára G-Wagon, Ferrari, ká lówó George Poppy lọ.
Èyí tó bá wù yín ni ẹ lè ra. Ṣe ẹ bó bá wù yín kẹ́ ẹ ro díndín ìlú, ẹ rà. Kò jù bá ń lọ. Ṣé ẹ ti ṣe tán?
Ìràwọ̀ ẹ̀dá, ìràwọ̀ ẹ̀dá
We have varieties well well. Àwọn
kò lè bàjẹ́ láyé. Ìràwọ̀ ẹ̀dá, ìràwọ̀ ẹ̀dá.
2 million.
2 million.
Kọ́tẹ́dẹ̀ máa enjoy gidi bó ṣe wà.
Ṣé kò gba 350?
Uncle, ah ah, 350, 350 k. Nǹkan tẹ̀dẹ̀ máa rí lò ní, uncle o.
Ilé Pẹ̀lú àwọn mọ́tò tá a ti bí nsìn.
Ẹ máa rí lò. Ẹ máa rí
Ẹ gba 350 lọ́wọ́.
Uncle, 350 k. Ah ah, aláwàdà ni yín. Ẹ̀yin náà ẹ wò ó náà, ẹ wò nǹkan tẹ̀ ẹ̀ ná. Ah ah, ẹ wò ó, ẹ wò ó. Ẹ rí i pé nǹkan tẹ́ máa rí lò dáadáa ni.
Kí ló dé tẹ̀ ń ṣẹlẹ́yà tó tó yìí? Ẹ́ Bukola, kí ló dé tẹ̀ ń ṣẹlẹ́yà tó tó yìí nídìí ọrọ̀ ajé? Ó dẹ̀ ń ṣe pọ̀ṣọ̀pọ̀ṣọ̀, òun ṣe yábàyàbá pẹ̀lú ọkùnrin nítorí Ọlọ́run.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ ma, mo fẹ́ arajà ni now, so what is going on?
Owó arajà tá lé ẹ̀ màgbà bí kẹ̀. Èwo rẹ̀ bí pálí ẹja yìí? Kí ló dé tó gbẹ níwájú tó gbẹ lẹ́yìn báyìí? Ó ní fúnú ni, ó ń jẹun ni, ìyá kan ló dẹ̀ bá bí wọ̀ ìbáyìí. Owó arajà, ìwọ yìí, ìwọ arajà ní bíbá yìí, níwọ̀ tó ní nínú ẹni tó ní lárí. Jọ sọ́nà náà, ṣé o mọ kálíbà àwọn èèyàn tó wá bọ̀ arajà bíbá yìí?
Ẹ jọ̀ọ́ ma, I'm your customer, so why are you talking to me this way?
Wèrè, kí ló ṣe ẹ? Ṣáwọn ẹ̀ lọ́pọ̀ ni? Kí ló ṣẹlẹ̀? Ah, jọ torí Ọlọ́run, àwọn òǹtajà fún àwọn olóòórùn bíbá yìí o. À ń tajà fún àwọn onídọ̀tí rárá bíbá yìí. Ah, ẹ mà gbà mí kẹ́ nítorí Ọlọ́run ọba. Ó wo, ó dúró náà, ṣé o kì í wọra nílẹ̀ ni? Ó wo mìíràn kò wọlé orí bó ṣe rí, bó rí pàlàpàlà tó dàbí nǹkan núwọ́ yìí. Ó pọ́n lórí, ó pọ́n nírun gbọ̀n, ó pọ́n ní gbogbo ara, gbogbo irú yí báyìí kan tá a bá máa dábẹ́ yín, gbogbo ẹ̀ máa pọ́n ni. Ló ń gbá yíyá yíyá yìí ní gbogbo ẹ̀ ń rùn gbòòlà òbúkọ́ dé òórùn dé. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Jọjọjọ torí ọlọ́wọ́, àtàjà fúnra àwọn èèyàn rádaràdà bíi tiẹ̀ yí mi báyìí o. Kòkó sí bàtà kúrò ní bíbá jáde. Jọ torí ọlọ́wọ́, ṣé o mọ kálíbà àwọn èèyàn tó ń wá sí bíbá láti wá bá wa rajà ni?
Manager, customer ni wọ́n.
Eléyìí tó rí lọ́sọ̀lọ́ Kọ́sọ́mà òṣìwò, kọ́sọ́mà òṣìwò, ṣé lè jọ kọ́sọ́mà lára ẹ̀? Ó jọ kọ́sọ́mà lójú ẹ̀. Eléyìí tó rí ránran tó rí pẹlẹbẹ tó dàbí okùn lẹ̀ yìí.
But customer ni mí now.
Kọ́sọ́mà kiri?
Customer yín.
Jọ, ṣé wọ́n jẹun kánú ni? No, tell me, ṣé o jẹun kánú? Ṣé o mọ iye tá à ń ta àwọn nǹkan tá à ń tà ní bíbá ṣá?
Tí màá jẹun kánú, mi lè máa lo three camera now.
Mo rò pé ò ń ṣí èrè rí kámẹ́rà tí wọ́n lẹ̀ mọ́ ní kọ̀m̀pútà village àbọ̀ jẹ́ nílé. Ṣé o rò pé àwọn òmù bó ṣe ń lọ ni?
Tẹ bá ń sọ̀rọ̀ báyìí, báwo la yẹ fẹ́ tajà?
Tí máa ṣe báyìí, báwo lẹ ṣe fẹ́ tajà? Ojú olórí burúkú wo ló ń tà? No, ṣé àwọn èèyàn ráhùn ráhùn báyìí là ń tajà bíbá ìfún ni? No, sọ fún mi, ó mọ nǹkan tá ó ṣé o mọ iye owó tá fi stock ọjà sínú bíbá yìí? Ṣé àwọn èèyàn rádaràda rọrùn rédèrèdè bí ẹlẹ́wọ̀ gbogbo ẹ̀ bó ṣe rí gbogbo bàtà bó ṣe pọ́n mọ́ lẹ́sẹ̀, bó ṣe rí rádaràda ẹ́ eléyìí ráhùn ráhùn eléyìí tẹ́ ti jà tí. Ah, customer, ooo, mo ti rí sáì lára yín. Ok, ẹ ti mú date fúnra yín àbí? Ẹ fẹ́ jọ jáde torí ẹ̀ lẹ ṣe jọ kó sí black black àbí? Torí ẹ̀ lẹ́yìn méjì ṣe jọ kó sí black black. Owó ẹgbẹ́ boyfriend ẹ wá sídìí ọrọ̀ ajé, ẹ wá tẹ wá ń ṣe rádaràda nínú ibiṣẹ́ bíbà yìí ẹ.
But manager, ẹ̀ lè máa sọ̀rọ̀ sí mi báyìí náà. Wọ́n ń sọ salary fún yín, wọ́n ń sọ salary fún mi ni.
Onípẹ́.
Ẹ lè máa bá mi
Tóbi kó sọ owó oṣù fún ẹ, ṣọwọ́ oṣù kan náà lọ́jọ́ sọ fún àwọn méjì ni? Ẹ máa gbà mí kẹ̀. Àbó òṣì èrè ni. Mò ń sọ̀rọ̀, ó sọ wípé ṣọ́jọ́ ṣọwọ́ oṣù kan náà lọ́jọ́ sọ fẹ́mi àti ẹni. Ṣé mi àti ẹṣẹ́ tó wà nínú sàwáwù ni?
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Kí ni ò ṣẹlẹ̀? Kí ni ò ṣẹlẹ̀? Irú rọ̀ mọ̀rùn. Ṣé irú rọ̀ nǹkan kan náà kọ́lẹ̀ yìí méjì ni?
Irọ́ mi sí bẹ́ẹ̀ o.
Olórí burúkú ẹ̀, ó gbé boyfriend ẹ̀ wá bíbẹ̀, wọ́n tó wá ń ta mi oge sí inú ọjà bíbẹ̀ yìí, wọ́n ṣe rọrùn, wọ́n ṣe rọrùn àdá ń bí. Ẹ́ Ìgbà tó jẹ́ pé bẹ́ẹ̀ kú ṣe wá ṣe nìyẹn, àbí tí o bá ti sẹ́ni bọ̀dì ilé ẹ̀kọ́ àwọn boyfriend olórí burúkú tẹ̀ ẹ̀kọ́ kiri, ẹ̀kọ́ wọn wá bíbẹ̀, ẹ̀jọ̀ máa wá ṣòṣì bí ẹ máa ṣẹlẹ́yà, tó bá yá ẹ máa ní kò sí sèèsì.
Ẹ má bínú.
Ẹ̀yin wèrè déédéé.
Ẹ má bínú.
Ẹ̀ jọ là ẹ̀ tún fẹ́ni tó máa là yín, ẹ̀yin á ṣí èrè ọmọ. Ẹ̀ ògúnfe, ìta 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 ìta.
Are you talking to me?
Are you talking to me? Àbí olórí burúkú lélẹ́yìn, ta ló ń bá wèrè sọ òyìnbó? Ẹ mà gbà mí kẹ́. Are you talking to me? Kò sí bàtà jáde, kọ́kọ́kọ́kọ́ bàtà. The next time tí irú òṣì báyìí tó bá tún ṣẹlẹ̀ nínú bíbà, wàá rí nǹkan tí màá fojú ẹ ṣe. Ẹ má bínú. Ẹ má bínú.
Kò lè bàjẹ́ láyé. Ìràwọ̀ ni mí.
Máa ṣì máa ní problem.
Ṣáà wà ní tajà. Ṣáà ní tajà.
Ìwọ gan, ó ti tutù jù. Ó ti tutù. Bóyá fún ẹ létí ò lè sọ ní mọ nígbà yà kókó ṣubú lulẹ̀. Àwa bí kan jókòó sí máa ẹ̀ wá nǹkan ṣe sọ́nà.
A ní láti wá nǹkan ṣe sí because this is getting out of hand. Kí ló ṣẹlẹ̀? Ká má tún gba customer mọ́. Ah.
Kò lè bàjẹ́ láyé. Ìràwọ̀ ẹ̀dá, ìràwọ̀ ẹ̀dá kò lè wòkun láyé. Ìràwọ̀ ẹ̀dá, ìràwọ̀ ẹ̀dá kò lè bàjẹ́ láyé. Ìràwọ̀ ni mí, ìràwọ̀ ni ẹ́. No matter what, we gonna shine, gonna shine, gonna shine. Oh, oh. Orí bá pẹ́ nílẹ̀ àdìrẹ. Ayé lè fọwọ́ aago sẹ́yìn ni, wọn ò lè pa kádàrá dà. No, no. My feet is stronger, my scope is wider, my money longer, yeah. Ìràwọ̀ ẹ̀dá, ìràwọ̀ ẹ̀dá kò lè wòkun láyé. Ìràwọ̀ ẹ̀dá, ìràwọ̀ ẹ̀dá kò lè bàjẹ́ láyé. Ìràwọ̀ ẹ̀dá, ìràwọ̀ ẹ̀dá kò lè wòkun láyé. Ìràwọ̀ ẹ̀dá, ìràwọ̀ ẹ̀dá.
Ìrètí alájẹ o, ìrètí alájẹ o, ìrètí alájẹ o. Atọ́nà yẹbẹyẹbẹ wòkun lórúkọ tá à ń pè wá jẹ́. Ìwẹ̀ tí Adébọ̀wálé wẹ̀ yìí, ìrètí alájẹ ni kò jẹ́ o.
Àṣẹ, àṣẹ.
Ọ̀nàbọ̀wálé, sórí contract eléyìí tó ń lọ fún ẹ, lágbára Ọlọ́run, ó máa bọ̀ sí.
Àmín, àmín.
Ó máa lọ re, ó máa bọ̀ re.
Àmín.
Wọ́n ti fi lé ẹ lọ́wọ́.
Àmín.
Ó ti gbà á lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Baby, ṣé mo pé mi nǹkan jẹ́ kó mọ̀ ni? Láti àná báyìí, mi ò fi oúnjẹ, mi ò fi sẹ́nu.
Kí ló dé? Kò lè tó gbogbo, kò lè tó yẹn náà, má ṣe ra léṣe sí mi lọ́rùn.
Ah, baby, mo ń gbàwẹ̀ ni. Ó tó bẹ́ẹ̀, ó ju bẹ́ẹ̀ lọ. Because if you're happy, I am happy. Tí inú ò bá ti dùn, tèmi náà ò dùn náà.
Mo appreciate it gan.
You're welcome. So, and there's another thing I want to tell you.
What is it?
Ṣé tó bá ti dé company yẹn, you must be smiling to everybody. Àtọkùnrin o, àtobìnrin o, ṣáà máa rẹ́rìn. Ah, good morning ma, good morning sir, good morning ma, good morning. You understand? And kó tó wọnú bẹ̀, má gbàgbé kó lo spray because it's always good to smell nice.
I will try all this. I will try.
Ṣó ti gbọ́, baby mi?
I try this time.
Are you sure?
Because mi ní parọ́ fún ẹ. Ó ti ń sú mi. Ó ti ń rẹ̀ mí sára bí ọmọkùnrin. Tí ó bá wá sí daddy nínú life wa ńkọ́, báwo la ṣe fẹ́ máa live? Daddy ló máa ṣe lè fún wa. Daddy ló máa ṣe tọ̀hún fún wa. Daddy ló mọ bá a ṣe ń live. Mi àti ó yẹ ká máa lọ sọ́dọ̀, ká máa mú nǹkan kan lọ sọ́dọ̀ wọn lẹ́kọ̀ọ̀kan nìkan, ṣe pé gbogbo gbà ara wa máa rẹ́. Ah.
Babe, ó ti jẹ́ ká dúpẹ́ pé Ọlọ́run ti ẹ̀ fi daddy ṣe gàrí tíra wa. Tábà wá ní daddy ńkọ́?
Ká dúpẹ́ o. Mo dúpẹ́, ṣùgbọ́n kò pọ́n mi lé gẹ́gẹ́ bí ọkùnrin.
You don't have to think about that. Daddy will complain now.
Okay, babe.
So, ṣé contract sọ pé ó ti ṣe é ṣe.
Ó ti ṣe é ṣe.
Sọ pé ó ti lọ.
Ó ti lọ.
Ó ti rí bẹ́ẹ̀.
Ó ti rí bẹ́ẹ̀.
Sọ pé it's gone.
It's gone and amen.
Yes, thank you, darling. All right, darling.
Darling.
Jẹ́lẹ̀.
Kò lè bàjẹ́ láyé. Omi ni wọ́, ilẹ̀ lèmi, ilẹ̀ lèmi, omi ni wọ́, we need
Tí n bá tún délé, kí ni mo máa sọ fún ìyàwó mi báyìí? Àwọn dàbí pé mi ò mọ kankan ṣe. Gbogbo ìgbà ló fi ń gbàdúrà fún mi, ló fi ń gbàwẹ̀ nítorí mi. Kí n tó kúrò nílé láàárọ̀ yìí, ó tún ti gbàdúrà fún mi o. Ṣé màá wá délé ní ìsìn máa tún sọ fún pé contract tí mo wá wá síbí pé kò tún bọ́ sí ni? Ah, kí tún lè léyìí báyìí, Ọlọ́run ọba. Contract mi mo mà tún ti lose báyìí. Kí ló ń ṣe mí, ìwọ Ọlọ́run? Láì ṣe pé mi ò wà competent. Tí n bá débì, wọ́n ní mo wà competent. Tí n bá dọ̀hùn, wọ́n ní mo wà competent. Kí ló wá ń ṣẹlẹ̀ gangan? Eléyìí ni ò yé mi, ìwọ Ọlọ́run. Kò gbábi kankan yé mi.
Omi ni wọ́, ilẹ̀ lèmi, ilẹ̀ lèmi, omi ni wọ́, we need each other.
Òun lálàá pé wàá wẹ̀, àwọn obìnrin kan wọ́n á gbé omi.
Exactly.
Ọmọ, that's a very bad dream o. That is a very bad dream because téèyàn bá wẹ̀, àwọn nǹkan ló jáde lára èèyàn náà. So omi tó wá fi wẹ̀ yẹn, kéèyàn wá gbé omi yẹn kó lọ gbé fún yàn. Ah, ọmọ, a máa ní láti jáde sí ni o.
Ṣó lè tó yẹ ni?
Ah, ó le jù bẹ́ẹ̀ lọ. Ó mọ̀ pé ibi tí lèkèlèkè ti ń fọṣọ tiẹ̀, kò sí ẹyẹ kankan tó yé. Máa mọ́ dọ́dọ̀ bàbá kan.
Ẹni tó bá jẹ́ bẹ́ẹ̀, jẹ́ ká máa lọ ní ìsìn.
Ah ah, kí ló lè tó yẹn? Jẹ́ kó dọ̀là.
Ìwọ náà ló sọ pé ó le jù bẹ́ẹ̀ lọ, ṣọ́là wàá pẹ́ jù ni.
Inú ọ̀la ò pẹ́ jù, jẹ́ ká débẹ̀ lọ́la.
Ok.
Jẹ́ débẹ̀ ká gbọ̀ngàn tí bàbá máa sọ náà.
Because kò yé mi
Kò lè bàjẹ́ Omi ni wọ́, ilẹ̀ lèmi, ilẹ̀ lèmi, omi ni wọ́, we need each other.
taratara yé mi.
Ṣàpẹ́yìn ilẹ̀ tí ń pọ̀ mí tipẹ́tipẹ́.
Elédùmarè ni.
Mi ò dẹ̀ jábọ́ lẹ́yìn yín. Ọlọ́run dẹ̀ ní jẹ́ kí n jábọ́.
Àmín, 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 àmín.
Bẹ́ẹ̀ ṣe wá pọ̀n mi débi tẹ́ ẹ pọ̀n mi dé tó ṣe wípé èmi gan tó ń fa àwọn èèyàn mọ́ra. Ẹ bá mi pọ̀n ọ̀rẹ́ mi. Ah, ó ní láti jẹ́ bóyá ègún ìdílé ni àbí èpè àbí àṣàsí, because kò sí nǹkan tó dáwọ́lé tó ń yọrí sí rere. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pọ̀n. Wọ́n lè lẹ́nu oníkàn láti ń gbọ́ pọ̀n. Jọ̀ọ́, bá mi ṣàlàyé fún bàbá.
Bàbá, gẹ́gẹ́ bí ọ̀rẹ́ mi ṣe ṣàlàyé fún yín, bẹ́ẹ̀ ló ṣe rí o. A máa ti sí o contract, wọ́n á ti máa sọ fún mi pé kí n wá gba owó àbí ṣẹ́ẹ̀kì lọ́la, màá padà débẹ̀. A kàn déédéé sọ fún mi pé wọ́n ti terminate contract àti sí ni o. Kò yé mi.
Ẹran kórìíra ń bẹ rárá rẹ nù. Bẹ́ẹ̀ ni bọ́rọ̀ bá ti wá rí bẹ́ẹ̀, ilẹ̀ là á bi léèrè wò, torí òun ní ọmọ tó ń múnú ìgbín nínú karahun. Ngbà bá Ifá ní gbólóhùn.
Fowó sí, fowó sí.
Wọ́n fowó sí. Ok, ọ̀rẹ́ kò ṣe. Wọ́n fowó sí. Fowó sí. Wọ́n fowó sí. Bàbá.
Ifá bàbá àgbọn mi lè gún. Má fi bí péré, má fi repo bí, má fòlòlò fọhùn. Bó bá ṣe rí ni kó jẹ́ mọ́ o. Ìwọ awo òun awo ọ̀gbẹ̀rì lèmi o. Iwájú ifá ọgbọ́ o, ẹ̀yìn ifá ọgbọ́, olùmú lọ́tún ọlọ́kànràn lẹ́sùn, àárín ifá ìtarun ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àfọkọ́yẹrí. Wọ́n tètè gbé wa mì báyìí o. Bàbá fọmọ lójú àrínà.
Kíre. Débọ̀, ó pé ọ̀rẹ́ rẹ ní ọmọkùnrin.
Ọ̀rẹ́ mi tímọ́tímọ́, ọ̀rẹ́ àti kékeré mi.
Ọ̀dà ẹ̀hún Débọ̀, ó ṣe gàyà fẹ́mi àti ẹ̀.
Kí n gáfárà fún yín.
Ah, bàbá, ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ àti kékeré mi ni. Kò sí gbogbo ọ̀rọ̀ tẹ bá wù tẹ bá fẹ́ bá mi sọ, ẹ sọ lójú ẹ.
Ó kéwe. Bí àgbàlagbà bá jókòó sórí àpótí tó bá ń lẹ́lẹ̀, n tó bá rí kọ́mọdé gun àjà 29, ojú rẹ̀ ò lè tó.
Bàbá tó má wọlé, má wọlé.
Ó ṣe ọ̀rẹ́.
Kí ló pókọ rẹ̀?
Ọ̀nàbọ̀wálé ni bàbá.
Ifá yìí pé asẹ́gbèsílẹ̀ ajá ẹlẹ́run ojú, àìtètè sẹ́gbèsílẹ̀ ajá ẹlẹ́run ojú, ìpọ̀rí ajá ìdóbi. Irọ́ ni wọ́n pa májá. Ó dífá fún kétégbé tó bá wọn gbẹ́bọ lọ sóde ìwéré, ó bù fóṣù gàgàgà tó bá wọn gbẹ́bọ lọ sóde ìṣẹ́rímẹ́lẹ́. Ìdúró góńgó làbósùn awo. Ó ti fi rẹ̀ ṣeré lọ́pọ̀lọpọ̀. Àmọ́ tí ó rí ibi tọ́rọ̀ wà yìí, kòkòrò tí ń jẹ̀gbà ìdí ìgbà ló wà o.
Ìtumọ̀ bàbá.
Ìwọ fi ọ̀nà tó fi ṣẹlẹ̀, ìwọ fi yún lẹ́nà. Ìwọ padà wá lọ́la. Kó o tó padà wá lọ́la. Bá di lóru òní, n kò pè ọ́ lórí aago. Láago kan òru ni mo sùn gbàgbé o.
Bàbá, mi ò ní sùn.
Tí n bá ti wá pè ọ́, ó lọ́rọ̀ tèmi àti ẹ jọ sọ. Ṣùgbọ́n mọ̀ lọ.
Bàbá, bọ́rọ̀ bá ṣe rí ni kẹ́ ẹ sọ fún mi. Kí ni ṣùgbọ́n tó wà ń bẹ̀ gangan? Kí ni ṣùgbọ́n yẹn?
N tó wà lẹ́yìn ṣùgbọ́n tí mo wí ó dọ̀la kó tó lọ.
Ah ah. Sister mi, ṣé wàá pa?
Ẹ rà sà, ẹ káàsán, ọjọ́ mẹ́ta.
Ó ga jù. Ah.
Family ńkọ́?
Àárín yín láti jọ ẹ̀.
Òkọ́ lọ́n ṣàánú jàre.
Àmín. All right, ẹ take care.
Ẹ káàsán sà. Ẹ rà sà.
Báwo ni?
Ọ̀rẹ́. Bàbá sọ pé wọ́n máa pè mí tó bá di 1 a.m. Ṣùgbọ́n wọ́n ní ká padà wá lọ́la again.
Ẹ ṣe yẹn lọ́wọ́ kó banújẹ́.
Mi ṣe mo rò kó máa dá a lóhùn ní ìsìn náà.
Wáyé tó máa ń ṣe bí ọmọdé báyìí náà? Ìgbà tó ti sọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kò tó mọ̀ pé ọ̀rẹ́ ti níyànjú nìyẹn náà. Wọ́n máa pè é lóru. Ó mọ̀ pé òru gangan ní iṣẹ́ yẹn máa ń ṣẹlẹ̀ ni. Wọ́n dẹ̀ mú kó padà wá.
Mi ò mọ̀ náà.
Wọ́n ti yanjú ẹ̀ ní ẹ̀wọ́ já máa lọ jàre.
So kí n fọkàn balẹ̀. Bẹ́ẹ̀ náà ṣe lọ.
Ìràwọ̀ ẹ̀dá, ìràwọ̀ ẹ̀dá
Ó máa ga ọ. Àmàrí tó lọ́jọ́ ṣe.
Kò lè bàjẹ́ láyé.
Èmi tó tiẹ̀ yẹ kí n ti wá rí bàbá tipẹ́, ṣùgbọ́n iṣẹ́ mi ni ò fún mi láyè láti tètè wá. Èmi tí mo wá dé náà ni gbogbo ẹ ti ṣẹlẹ̀ báyìí.
Ẹ káàsán.
Ẹ káàsán
o.
Sister Abẹ́ní, kí ló ṣẹlẹ̀?
Ẹ wò, mẹ́wàá ń ṣẹlẹ̀ o. Wọ́n sáré pè mí náà ni pé bàbá ti kú.
Bàbá ṣe kí ni?
Yé! Tẹ̀mí ti bá mi.
Ṣe bá wa bí lánàá? Ṣe àwọn bí lánàá náà? Ṣé bí yẹn ṣe ń kú nìyẹn? Ah, ogun lélẹ̀ o, ogun lélẹ̀, ogun ni o. Ọ̀rẹ́ mi, ogun lélẹ̀, ogun yẹn pọ̀ gan, ó pọ̀ o, ó pọ̀ o.
Yé yé yé, tèmi ti bàjẹ́ finally.
A rí bàbá lánàá, àwọn ní ká wá lè ní.
Bẹ́ẹ̀ ni.
Bàbá bí yẹn ṣe ń kú nìyẹn ni.
Àwa ń bì lánàá.
Ẹ wo, ọ̀rọ̀ kú lẹ́yìn sọ báyìí. Èmi fúnra mi, wọ́n sáré pè mí ni mo débì, mo rí pòótọ́ ni wọ́n ń sọ.
Àṣé ṣùgbọ́n tí bàbá ń sọ fún mi lánàá tí wọ́n sọ pé ṣùgbọ́n ká wá lè ní. Ṣé ṣùgbọ́n yẹn lélẹ̀ báyìí?
Nọ́ọ̀sì.
Ah.
Ẹ àwo, kí wàá lè tó báyìí?
A ti ṣe àjò lọ́tùn lósì, ṣùgbọ́n bàbá máa wọlé nírọ̀lẹ́.
Wọ́n á wọlé.
Bàbá wo?
Ha! Ẹ jọ, ẹ jọ, ẹ jọ, ẹ jọ, ẹ jọ, awo, ẹ jọ. A rí bàbá lánàá, àwọn ní ká wá lè ní.
Bẹ́ẹ̀ ni.
Ṣé bí yẹn ṣe ń kú nìyẹn ni?
Bá a ti ń bi nínú bàbá.
Ṣe rí ọ̀rọ̀ bàbá yìí? A jọ gbé ètùtù kan ní alẹ́ àná nítorí ẹnìkan ni. So bí nǹkan ọ̀hún ṣe ṣẹlẹ̀ gan-an kò tiẹ̀ yé. Kábàrà làwo kábàrà, ìkábàrà awo kábàrà, ó gbé ko àwọlé aláré, ọ̀yẹ́rì dòdò, awo àdàjà dòdò ọlọ́wọ̀, afagaramọ́jà o, afagaramọ́jà, afàkànlẹ̀ awo lọ́gbọ̀lọ́gbọ̀, adíá fún ajímọ́ farùngbọ̀n, èyí ẹ̀bọra dìmọ̀ nọ́rùn gbọ́ngbọ́ngbọ́n, ó ní mo ná tí mo nóbì.
Àfàrò bẹ́ẹ̀ máa wo.
Àfàkàn.
Ayé ni mo pè, ayé ni mo pè, ayé ni mo pè. Báyé bá payé ayé ajẹ́, báyé bá payé báyé ò bá jẹ́, ajẹ́ wípé ayé ṣókùnkùn nù. Ìbá kọ́dá ayé o, ìbá ṣẹ̀dá ayé, ìbẹ̀yìn àmọ̀nàmọ̀jà tí kọ́mọ ní fojú àlá, ìbẹ̀sù oríta o, àdáṣe ní ìhun ni, ìbọn gbọ́dọ̀ hun ni. Ẹ̀yin tó láyé mo pè yín o. Ẹ̀yin tó láyé mo pè yín, ẹ̀yin tó láyé mo pè yín o. Nítorí ọ̀nà bọ̀ wálé mo ṣe pè yín. Ẹ jẹ́ kó bẹ́ ó fín, ẹ jẹ́ kó bẹ́ ó dà, ẹ jẹ́ kẹ́bọ rẹ̀ dóde ọ̀run gúlegúle. Nítorí wọ́n ní kẹ́rẹ́kẹ́rẹ́ bá làgbóhùn agogo, pèrè wá pèrè wá làgbóhùn ṣẹ̀kẹ̀rẹ̀, ṣẹ̀kẹ̀rẹ̀ gbóhùn tèmi kò mí, nítorí afẹ́ká ńláyé fẹ́ náà ràn kálẹ̀ lóòrùn ràn. Òórùn amọ́rọ́rọ́ àwọ̀rọ́rọ́ jọ̀wọ́ jẹ́ kó bá wọn lórí ayé pẹ́ o. Òtòrọ́rọ́ ẹja ọ̀gbàlànjẹ́ ayé nà kalẹ̀, agogo ọ̀rúndún kọ́gó kọ́gó kọ́gó, gbẹ̀dú ọ̀rúndún kiriji kiriji. Àwọn náà parapọ̀ ní fọ́fọ́lọ́gùn lórí ọjọ́ pé táyé onífẹ̀ bàjẹ́. Wọ́n ránṣẹ́ sọ́lọ́lá nílé Adó, wọ́n ránṣẹ́ sẹ́rìnmi lóde Ọ̀wọ̀, wọ́n ránṣẹ́ ṣe Ẹ̀gbá káwọ Ẹ̀gbá, gbogbo wọn lọ́pẹ́. Wọ́n ń tayé onífẹ̀ òtì, wọ́n sọ ọmọ tuntun lálòdì ọ̀run, ọmọ tuntun dé pẹ̀lú ewé onísùàlú, ewé onísùàlú lọmọ tuntun fi táyé onífẹ̀ ṣe o. Ó dègún ó dàṣẹ ire o.
Etiri.
Ajábọ̀ nígbàgbọ́ ògbó gidigbẹ̀fọ̀ ládìẹ́bọ̀ àjẹtínúwẹ̀ níjọba bíbí Ọ̀rúnmìlà aláràdú ajẹ́rò ọdún ọ̀rọ̀gúnlẹ̀ ládùú wọn là gbọ́ta lára agbọ́ta jẹ́rò agbọ́ta ọ̀rọ̀gúnlẹ̀ là wọ́n lè wo tẹ̀rúnmìlà ó lè sisi kí pọ́nmọ́ lọ́mọ ìdú ewékéwé kì í bẹ́ẹ̀ pín dùgbà ìtàkùn kí ìtàkùn kì í bá kọ̀kọ̀ dúpẹ́ lu ẹ̀ yọ kíkí yọ kíkí ọgbà.
Èèwọ̀, èèwọ̀ òrìṣà, èèwọ̀ òrìṣà, wọ́n pé sunkún gbadé ọmọ tó ò ṣe mí ní gbogbo ọmọ ògbónà jíbọn òun lálá. Ẹ̀yin tó láyé o, mo fẹ́ lẹ́yìn lẹ́ni pàbúrọ́kọ́jú ayé àfi borí omi. Ẹ ti mú ọ̀kọ̀rọ̀mọ̀sá, ẹ ti fi pa kájà lẹ̀, etí á rí, etí rí. Ẹ̀yin tó láyé o, o àwo àwo o, ẹ̀yin òòṣà ìmàfíà apanimọ̀wágún o, olókùnkùn òru, etí rí, etí rí, etí rí, etí rí. Ẹ̀yin tó láyé o, ẹ̀yin mo pè, ẹ̀yin afẹ́rẹ́ gẹ́gẹ́ nìyẹn, ajẹ́fún èèyàn mọ́bì, etí rí ooo àwo. Ọ̀ṣun ti já ooo, Ọ̀ṣun ti já, Ọ̀ṣun ti gbọ̀pá ooo.
Ọ̀rẹ́ mi, ogun ìpọ̀.
Yéé.
Ogun ìpọ̀.
Solution tuntun lọ báyìí o.
Jálọ, jálọ, jálọ. Ẹ wo, a máa wá ní A máa wá ní 8 days, bàbá ṣe gbọ́.
Solution tuntun lọ.
Ọmọ àwo, ṣe ti wá ránṣẹ́ pé gbogbo àwọn yòókù wọn?
Àti pọ̀tún, àti pòsì, àti pé wá, àti pẹ̀yìn, ìrọ̀lẹ́ yìí.
Ah, ṣé bí èèyàn ṣe ń kú náà rè? Ah, Ọlọ́run o, èmi ló dùn jù o, ó yẹ kí n ti rí bàtà ti pẹ́.
Ìràwọ̀ ẹ̀dá.
Ṣe rí gbogbo àrùn ṣe pátápátá, ọwọ́ Ọlọ́run ló wà. Kò sí nǹkan kan tí ṣẹlẹ̀ sẹ́dá láyé, àtọ̀dọ̀ Ọlọ́run ni.
Àfà, ẹni tí ẹ̀ ń wò yìí, ọ̀rẹ́ bí ọmọ ìyá ni. Èmi àti ẹ̀ ti pẹ́ gan lọ́wọ́ ara wa. Ṣé rí bẹ́ẹ̀ ṣe máa ń bá mi ṣe tọkàntọkàn tẹ́ mú mi gẹ́gẹ́ bí ọmọ, mo ṣe fẹ́ kẹ́ mú un náà nìyẹn. Ẹ jọ̀ọ́.
Kí lorúkọ tọ̀dọ̀ wọn?
Ọ̀nàbọ̀wálé ni àfa.
Ọ̀nàbọ̀wálé.
Bẹ́ẹ̀ ni.
Mr. Ọ̀nàbọ̀wálé.
Àfà.
Ẹ mú kan bẹ́ẹ̀. Tọ́. Gbogbo ẹ̀ ló ní àṣeyọrí.
Àmín.
Ọ̀nà àbáyọ ó sì wà.
Àmín.
Torí àlá yẹn ó le lóòótọ́.
Bẹ́ẹ̀ ni àfà.
Ṣùgbọ́n àṣeyọrí ń bẹ ń bẹ.
Ah, Ọlọ́run ṣe wọ́n.
Màá fún yín ní àdúrà kan láti bí tẹ́ ẹ ṣe mọ́jú òní, èmi náà sì ní dá yín dá. Ibẹ̀ lẹ́ẹ̀ ti wá rí àwọn bayan, àwọn ìṣípayá kan wà. Ìṣípayá yẹn bẹ́ẹ̀ bá ti wá rí, ẹ má fi ṣe wá wó. Ẹ kọ́kọ́ yọjú sí mi náà, kẹ́ wá ṣàlàyé ẹ̀ fún mi. Masha Allah bi kudratillah. Gbogbo ń tẹ́ rí òun, Ọlọ́run kúkú.
Àmín.
Ọlọ́run kúkú. Allah.
Ṣé kò tún dàbí ọ̀rọ̀ tí babaláwo tó lọ́wọ́?
Ah, ó tún dé o, ó tún dé o. Wo tẹ́lẹ̀ bá tún ṣe bẹ́ẹ̀ máa yà fún ẹ. Jẹ́ kán ṣiṣẹ́ wọn náà, jẹ́ kán ṣe nǹkan tó fẹ́ ṣe.
Sí o, sí o.
Ah, kò sí nǹkan àfà.
Kò sí kankan.
Tọ́, alhamdulillah. Bó ṣe rí nu.
Ajé o, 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 ajé o. Ọ̀nà bọ̀ wálé, ó yá dìde. Ọ̀wọ́n rí ọmọ aṣẹ́gilájẹ́. Ìwòrò ọmọ afàpọ́là sọ̀rọ̀.
Ọ̀dùdù kan ọ̀dùdù kan, ó jí ní kùtùkùtù òwúrọ̀, ó mú gbá ajé bẹnu.
Ó ń pé ilé Olúṣọlá ni kó o yà sí o, ajé ọ̀dẹ̀dẹ̀ Olúṣọlá ni kó o fi ṣèbùgbé.
Àtinúkẹ́, níbo ló ń gbómi wẹ̀ mí lọ? Àtinúkẹ́, bá ń gbómi wẹ̀ mí. Àtinúkẹ́, bá ń gbómi wẹ̀ mí.
Olúṣọlá, gẹ́gẹ́ bí àwọn ìránṣẹ́ ajé ṣe sọ, gbogbo nǹkan tó sọ pátápátá àṣẹ ti kù. Omi ìwé ajé ọ̀nà bọ̀ wálé, òun ni mo bù wá fún Olúṣọlá lẹ́nu. Gbogbo ajé tó yẹ kó tọ́ sí ọ̀nà bọ̀ wálé, ó di tiẹ̀ lẹ́nu o.
Àṣẹ.
Gbogbo bá ti ṣe tó yẹ kó tọ́ sí ọ̀nà bọ̀ wálé, ó di tiẹ̀ lẹ́nu o.
Àṣẹ.
Ó ti ṣe bẹ́ẹ̀.
Àṣẹ.
Ó ti ṣe bẹ́ẹ̀.
Àṣẹ.
Ẹ bá ń gbómi ajé mi, ẹ dákun, ẹ bá gbómi ajé mi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má gbájé lára mi, ẹ bá gbómi ajé mi. Afa.
Naam.
Ìṣípayá tí mo rí, ó jọ mí lójú, ó bà mí lẹ́rù. Mi ò respect kan tí mo rí yìí. Ah, mi ò respect ẹ̀. Kò ń ṣe ibi tí mo rò lọ, kò ń ṣe ibẹ̀ ló gbà lọ. Ah, àní afa, mo rí ìyàwó mi tó ń gbé omi ìwẹ̀ mi tó lọ ń gbé fún bàbá ẹ̀ nínú ìṣípayá yẹn, bàbá ìyàwó tèmi.
Alhamdulillah.
Ah, afa.
Alhamdulillah.
Ẹ̀rù bà mí.
Alhamdulillah alladhi lam yattakhiz waladan. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣàdúrà àwọn èmi náà dákẹ́ bí. Àdúrà tèmi náà lọ bí. Gbogbo ń tẹ́ rí ń gẹ́lẹ́.
Ah, ah, no, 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 no. Ah, má dáwọ́ ọlá tilẹ̀.
Daddy, ẹni tí mo sọ fún yín nìyẹn.
Oh, ẹ handsome man ló ń sọ. Ẹ̀hẹ́n, tó sọ pé ọkọ àfẹ́sọ́nà ẹ̀ pé ó fẹ́ wá fi wọ̀n mí.
Yes.
Very handsome. Mọ́mí ẹ ló máa jọ. Nítorí pé bí mọ́mí ẹ náà ṣe kì mí mọ́lẹ̀ ń gbọ́ ìwé mi nìyẹn. How are you, my dear?
Fine, sir.
Kí lorúkọ títí ẹ o?
Ọ̀nàbọ̀wálé ni, daddy.
Ọ̀nàbọ̀wálé. That's good. Akínọlá àti bo nìyẹn?
Tí Ilé Ifẹ̀ ni, sir.
Bẹ́ẹ̀ni, Ilé Ifẹ̀.
Ibi tá a ti ṣẹ̀ wá.
Bẹ́ẹ̀ni, sir.
Ahẹ́, ọmọ ìlú tó dáa ni. Ibẹ̀ ni gbogbo á ti ṣẹ̀ wá.
Bẹ́ẹ̀ni, sir.
Iṣẹ́ wo ni rẹ wá ṣe?
Well, I'm a civil engineer.
Okay, civil engineer ni ẹ́. That's good. That's good. Àwọn parent ẹ ńkọ́?
Well, mommy àti daddy ti late.
Ah, yeah.
You're right.
So sorry for that.
Ẹ ṣé, sir.
May their soul rest in perfect peace.
Amen.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Anyway, once again, you are welcome to my home.
All right, ẹ ṣé, daddy.
Ah, no, no, no. Ah, mi ò yé gbọ́wọ́ láti ilẹ̀ ìwọ ọmọdé. Àmà, yeah, stand up. You shake me.
Ẹ ṣé, sir.
You are welcome.
Thank you, sir.
That's good of you.
Thank you, sir.
Huh?
Thank you, sir.
So what I will do now is, màá need láti take picture ẹ̀ nítorí pé màá fẹ́ send ẹ̀ sí ìyá wọn.
Ó ṣàlàyé fún mi pé mummy ò sí lára wọn.
Yeah.
All right, sir.
Ah, ọmọ fọ́tò yá o.
Àwòrán ọkọ ọmọ rẹ náà rèé.
Àwòrán ẹ̀ nìyẹn.
Ọmọkùnrin mọ̀ rẹ wàá pọ̀ o.
Ẹ̀yin náà sọ bẹ́ẹ̀.
Òun lọkọ ọmọ rẹ.
Òun ni.
Ó dáa, kò burú. Iṣẹ́ ti di ṣíṣe náà nù. À á béèrè lọ́wọ́ ẹlẹ́dàá rẹ̀ bóyá oríire ló mú wáyé àbórí ibú. Tó bá ti jó oríire ló mú wáyé, ẹ̀yin ti ṣoríire nù. Oògùn ní abẹnú gọ̀ǹgọ̀ tó wọ́n ní eṣinṣin amọ́kùnrin mi wọ́n wọ́n adífá fún odò 16 tó lógún ẹrú tó pòun lẹ́ni. Eṣinṣin amọ́kùnrin mi wọ́n wọ́n adífá fún odò 16 tó lógójì wọ̀fà tó pòun lẹ́nìyàn. Ǹjẹ́ bó bá ṣe bíi tèmi ní odò ajẹ́kọ́mọ́ bá mi dó. Ire tìyín wá, ire tọ̀hún bọ̀. Ẹ̀wọ̀n 16 ni wọ́n ń fara wọn. Ire tìyín wá.
Ṣé kò sí?
Ó kú oríire ni. Ó rí pé èéfín ṣẹyọ, ó gbaná, ó ti kú oríire.
Mo rí.
Tó túmọ̀ sí pé ẹni tẹ́ ẹ pè lọ́kọ ọmọ rẹ yìí, orí rẹ̀ ti powó fún yín. Orí tó mú wáyé orí ọlá ni, orí owó, àìsìkí, ẹ̀mí gígùn àti fàyàbalẹ̀. Ṣé o wá rí ohun tá a gbélé lórí yìí? Tí ò bá ṣẹ́ẹ̀fín, á jẹ́ pé ẹlẹ́dàá rẹ̀ ò gbàbọ̀dé ẹ̀ lérí lónú. Àmọ́ ńgbà tó ti ṣẹ́ẹ̀fín, òun ni mò ń wà múlé ọ lọ́wọ́. Kọ́kọ́ gbà lọ́wọ́ mi. Kò sí ohun tí yóò ṣe ọ́, mú dání. Sórí bó ṣe wà yìí, eléyìí ló wà náà lẹ̀ fún ọmọ tiẹ̀. Ọmọ tiẹ̀ tó jóbìnrin tó jẹ́ ìyàwó rẹ̀. Ò gbọ́ mi.
Mo ń gbọ́.
Ó tẹ́lẹ̀ báyìí, ọmọ rẹ̀ ó wà dá kọjá bí ìgbà téèyàn dá mọ́gùn, téèyàn lu mọ́gùn. Àmọ́ eléyìí èso ògùn mọ́gùn o. Ibi tó o bá gbé sí, ó pe ọmọ rẹ̀ tó bá ti lè dá kọjá. Ṣebí tọkọ tìyàwó lẹ pè wọ́n.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì mọ bára wọn lájọṣepọ̀.
Dáadáa.
Bọ́mọkùnrin bá ti ń bọ́mọ rẹ̀ lájọṣepọ̀, ẹ ti gba ìtìkí ara rẹ̀ nù. Gbogbo ohun tó lè fi mọ jẹ́ èèyàn láyé yóò wá sọ́dọ̀ tiẹ̀ ló bá parí.
Bàbá,
Àfàìbọ́mọ rẹ̀ lájọṣepọ̀ ló kù.
wọ́n á kọlu ra wọn dáadáa.
Jẹ́ wọn kọlu ra wọn o. Kódà bó o bá lè ranjú lẹ́ràn gbọ̀ngàn bí ojú ológbò kan mọ́ ṣe lójú rẹ̀, kò lẹ́sẹ̀ nú o.
Bó yẹ kí n di ẹsẹ̀ mú fún bọ̀.
Kò so mọ́ ara bẹ́ẹ̀dì báyìí, àtàpá àtẹsẹ̀ kan mọ́ ṣe lójú rẹ̀ bó bá ṣe é ṣe.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bàbá, ẹ Ṣé nǹkan ò wá ní sọmọ tèmi?
Pínrín kò sóṣì.
Ló dá kọjá.
Ara wọn lò sí wà ńgbà lọ́wọ́ mi jẹ́ ń bẹ́ wá ọ̀rá kó o fi eléyìí sí kó o mọ́ lọ́ǹtì yẹ. Ó ti kú oríire. Ẹ iṣẹ́ parí.
Àtinúkẹ́. Àtinúkẹ́.
Yes, Daddy. Daddy.
How are you?
Sure.
Yeah. Ẹ wo, ẹ máa fẹ́ kó bá mi yọjú sí kitchen yẹn. Ẹ torí pé àyà yà ebi ń pa mí.
Bí a kì í kọ́ máa ń ṣe tíì wà náà.
Ẹ o lè ṣe.
Is that fine?
Ẹ that's fine.
All right, Daddy.
That's fine.
Lọ́jọ́ àkọ́kọ́ tẹ́ ẹ kọ́kọ́ wá, mo mọ̀ wípé tí mo bá ṣàlàyé ọ̀rọ̀ yẹn fún yín lọ́jọ́ tẹ́ ẹ kọ́kọ́ wá, ẹ ní gbà mí gbọ́ o, torí ìfẹ́ tẹ́ ẹ ní sí bàbá ìyàwó yín. Ibi tó gun gbà wọlé, àìrójú àìráyè tó wọlé, ọ̀dọ̀ bàbá ìyàwó yín ni.
Afa, tẹ́ bá sọ fún mi, mi ò lè gbà yín gbọ́ o. Ṣé bàbá ìyàwó mi tí èmi rí gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ tó ń ran èmi àti àwọn mi lọ́wọ́ ní gbogbo ìgbà tí ò bá sówó lọ́wọ́ wa, àfà, tẹ́ bá ń sọ nígbà ìgbà, mi ò ní gbà yín gbọ́ o. Bàbá ìyàwó mi, aláàánú mi.
Ọ̀gbẹ́ni aláàánú, ẹ wo ló kàn pariwo, ó ti ń fi tọmọdé sí gan jàre. Torí ẹ wo bàbá, ìjọ ta ọkọ lọ ṣe introduction tí mo ti rí bàbá yẹn tó mú mi lọ́bẹ̀ ìyá ọ̀rẹ́ mi rèé kíní kan tí mo rí bàbá yẹn ṣe ń ṣe ọlá pé ẹ ti fa àwọn nǹkan sí àwa náà lára, mo ní ìfúnra lára gan. Mo ṣe rí bàbá yẹn báyìí, mo wò pé ah, èèyàn burúkú ni bàbá yẹn, but mi ò fẹ́ sọ fún because ó lè máa fi pé mi ò fẹ́ kóun ga, mo fẹ́ kóun máa depend on me. That's why tí mi ò sọ̀rọ̀. Ọ̀rọ̀ burúkú ni bàbá yẹn, kò ń ṣe ẹni gidi. Mi ò lè lọ́bẹ̀ gan àtìgbà yẹn. Ṣé orí mi kì í tẹ́lẹ̀ lọ́bẹ̀ tó bá ní kí wá Mo ní lọ because mo ò lè jáun nílé bàbá yẹn.
Kò tẹ̀lé mi.
Bó ti gbọ́dọ̀ sí pé ẹni bí ni ó dẹ̀ ń bọ ẹ, ó ń bọ ẹ ní kó lè pa ẹ jẹ. Ajẹnifẹ́ ni èkúté ilé.
Ah, inú jìn o.
Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run
Alhamdulilayi.
tó tètè fi ọ̀nà yẹn hàn wá. Gbogbo ẹni téèyàn bá fẹ́ tà, wọ́n máa ń bọ̀ ni, wọ́n máa ń bọ̀ ni. Gbogbo àánú tí ń ṣe fún yín, ó ń bọ̀ yín ni.
Kógo yẹn lè máa pọ̀ sí i.
Torí wípé bí ò bá máa ṣe yẹn, ó ṣeé ṣe kẹ́yìn náà ti wò pé jẹ́ ń kú mẹ́. Àmọ́ ọ̀nà àbáyọ kan ṣo tó wà fún yín báyìí, ẹ lọlé, gbogbo aṣọ yín pátápátá tó wà nínú ilé òun, ẹrù yín èyí tó kéré àti tó fúyẹ́, ẹ kúkú. Ṣé wá rí gbogbo aṣọ tẹ́ ẹ níhùn, ẹ sun gbogbo ẹ̀ níná pátápátá. Tẹ́ bá ti wá dáná sun gbogbo aṣọ yẹn tán, kẹ́ rí wípé ẹ rìn kúrò ní gbèrègbèrè bàbá ìyàwó yín àti ìyàwó yín, wọn ò gbọ́dọ̀ fojú kàn yín mọ́ rárá. Tẹ́ bá wá fẹ́ níyàwó míì, ẹ rí wípé ìràwọ̀ omi òun lẹ fẹ́, torí wípé yẹ̀pẹ̀ lẹ́yìn.
Débọ̀.
Ṣé gbogbo nǹkan tó fẹ́ kún bẹ́ẹ̀ ló ti kó?
Kí ni jírò mi náà tẹ́lẹ̀? Gbogbo nǹkan tó yẹ kí n kó ni mo ti Jálọ jálọ, o ṣe pàdé ẹ̀, ká máa lọ.
Má jẹ́ kan bá wa ń bí já lọ já lọ.
O ṣe pàdé mi. Ah, mi ò ní white o. Jálọ jálọ. Ha, ọdún pọ̀ lọ́wọ́ lọ́wọ́.
Kò lè wòkun láyé, ìràwọ̀ ẹ̀dá, ìràwọ̀ ẹ̀dá. Kò lè bàjẹ́ láyé, ìràwọ̀ ẹ̀dá, ìràwọ̀ ẹ̀dá. If you don't give kò lè wòkun láyé, ìràwọ̀ ẹ̀dá.
I sincerely appreciate your unending love, care, and support. But I am sorry. I think we need to put an end to our journey. Atinuke, we meet to part and we part to meet.
The end of the road between you and I. Àtinúkẹ́, ó ṣe, mo dúpẹ́. Ó ti di ayé àtúnwá. Ó dìgbà èmi àti nítòótọ́ Ọ̀nàbọ̀wálé ọmọ Akínọlá. Ah! Ọ̀nàbọ̀wálé, you cannot do this to me. Ọ̀nàbọ̀wálé.
Hello?
Hello, Daddy.
How are you, Tóníkẹ́?
Daddy.
Ah, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Farabalẹ̀ ṣàlàyé kí ni nǹkan tó ṣe tó ń gbọ̀n.
Wàhálà ti ṣẹlẹ̀ o, wàhálà ti ṣẹlẹ̀. Mo délé nísìnyí. Mo notice pé ọkọ mi ti yọ gbogbo frame tó wà nínú ilé. Mo tún lọ sí bedroom, gbogbo aṣọ ẹ̀ pátápátá ló ti kó o.
Bọ̀wálé kẹ́rù. Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Nígbà tí mo padà wá sí sitting room sí, mo wá rí i pé ó ti kọ lẹ́tà lẹ́ẹ̀pẹ́ òun ò ṣe mọ́, Daddy.
Wo wo wo, wàhálà ni o. O gbọ́dọ̀ wọ ọkọ ẹ rí o. O gbọ́dọ̀ wá rí, mi ò mọ bó ṣe fẹ́ rí. O gbọ́dọ̀ wá rí o. Bẹ́ẹ̀ ni. Ah, ẹ yẹ mi ò fi ọmọ fọ́kọ, ó tún gbà bòmí lọ. Àbí kí ẹni tí mo ti fẹ́ fún yẹn, òun ló máa bẹ́ẹ̀ kalẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. A gbọ́dọ̀ wá rí. Òun gangan ló máa fẹ́. Ẹ lè kọ́ra yín o. And that's just the fact. Ẹ lè kọ́ra yín, kò síbi tó ń lọ. Òun ló máa bẹ́ẹ̀ kalẹ̀. Mo ti sọ fún ẹ pé gbogbo nǹkan tó bá fẹ́ ni kò máa ṣe fún. Tó bá ní o yí síbí, kò yí síbẹ̀. Tó bá ní o ṣe báyìí, kò ṣe báyìí. Tó bá ní o gbára lẹ̀, kò gbára lẹ̀. Kí ni máa ń ṣèwọ ọmọdé yìí?
Daddy, báwo ló ṣe possible? Kò sí nǹkan tó fẹ́ tí mi ò ṣe fún. Kódà kó sọ pé kí n forí sísàlẹ̀, gbogbo ẹni mo ṣe fún. Àwọn dára.
Bó ṣe wà yẹn, mo fẹ́ kó kúrò nílé. Bẹ́ẹ̀ni, kó ya tètè kúrò nílé, kó bẹ̀rẹ̀ sí ní wá kiri. Tó o bá rí, àjálù ni, wàhálà ńlá ni. Wàhálà ńlá ni, because bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ọkọ tí mo yàn láàyò fún ẹ tó gbọ́dọ̀ fẹ́ kalẹ̀ nìyẹn. Kó rẹ kó nu ilé yẹn, kó bẹ̀rẹ̀ sí ní wá kiri. O ti gbọ́? Ẹ̀hẹ́n, tí bá máa fi pè é padà, mo fẹ́ gbọ́ pé o ti rí ni.
Daddy, má tún gbé yìí. Ah!
Ah! Yìí, ṣé tèmi ò bá mi báyìí? Yìí, kí ni màá ṣe o?
Ibo ni mo fẹ́ wá sí báyìí? Mo dáràn o, mo dáràn. Èmi kọ́, èmi kọ́. Mo dáràn, mo dáràn. Nọ́mbì ò lọ, nọ́mbì ò lọ. Ọ̀nàbọ̀wálé, má ṣe báyìí fún mi, jọ̀ọ́, torí Ọlọ́run.
Ìràwọ̀ ẹ̀dá.
Sọ fẹ́ kó máa jẹ́ kó. Ok, do you know what? Jọ jẹ́ kí n pè é padà, jọ má bínú, jẹ́ kí n pè é padà. Ẹ káàsán.
Ẹ káàsán sá.
Ẹ rà mà.
Ẹ ṣàlàfíà lè wà?
Ọpẹ́ ní fọ́lọ́, àlàáfíà.
Family ńkọ́?
Ọpẹ́ ní fọ́lọ́.
Ẹ jọ̀ọ́, Mr. Adébọ̀wálé ni mo béèrè.
Mr. Ah, wọ́n ti kúrò ìbàyí tipẹ́ tipẹ́ tipẹ́, wọn ò sí ìbàyí mọ́.
Ẹ dẹ̀ mọ̀ bóyá around yìí lọ kó lọ?
Mi ní parọ́, mi ì tẹ̀lé sọ pé bí báyìí lọ lọ, mi mọ where about wọn.
Because nǹkan tí mo fẹ́ rí wọn fún wà very very important ni o.
No, like I said, tipẹ́, even gan mi ò tẹ̀lé sọ pé báyìí bó lè wá wọn sí, mi ò tiẹ̀ gbúrò wọn, mi ò lè sọ pé báyìí.
Ẹ wo, mo ti pe nọ́mbà wọn, pe nọ́mbà wọn, kò lọ. So mi mọ̀ bóyá ẹ ní any other call number tí ẹ lè fún mi kí n fi pe wọn.
I don't have, but there's nothing bad in trying now. Ẹ ṣì lè máa try number wọn, bí ó ṣì lè lọ, ẹ ṣì lè máa try.
Yeah, thank you so much.
Oh, you're welcome, ma.
Ẹ ṣé gan ni.
Yes,
Uncle, mo dẹ̀ tún rò kankan.
Okay.
Ṣé ẹ bá mi rí ọ̀rẹ́ wọn kan, Ọ̀nàbọ̀wálé?
But ẹ ti bí mi lọ́wọ́ kankan, mo ní mi ò rí.
Ẹ má bínú.
Ẹ babe, ṣé wọn tó máa ṣẹlẹ̀? Mo ní mò ń bọ̀ náà.
Láì pa ara ń kan everybody Nàìjíríà o.
Ó ní ẹ̀rí ọkọ ọmọ ẹ̀ mọ́.
Àrí, àrí.
Ọkọ ọmọ ẹ̀ ti sá lọ.
Ó ti sá lọ, bàbá. Àmọ́ ibi tó wà.
Wò mí, olóyè, kò yẹ kẹ́ ẹ jẹ́ ó sá lọ, nítorí ẹ gbọ́dọ̀ wá ní o. Ẹ wá kan o, ó gbọ́dọ̀ wà pẹ̀lú yín o, nítorí pé àwárí báyìí lobìnrin ń wá nǹkan bẹ́ẹ̀ o. Ẹ wá ní o.
Bàbá, àwa gan tẹ̀ tí ń wà.
Ó dẹ̀ dá mi lójú pé a máa rọ́mọkùnrin.
Ó dà bẹ́ẹ̀.
Ọlọ́run máa fún wa rí.
Àfi kẹ́ ẹ rí.
Ṣùgbọ́n bàbá, tí a bá wá rọ́mọkùnrin yìí ńkọ́?
Tẹ́ ẹ bá rí, ohun burúkú ọjà ló ń burúkú o. Ohun burúkú ọjà ló ń burúkú. Wòmí, ẹ̀gbọ́n ẹ̀wọ̀n yóò ṣubú lẹ̀gbọ́n ẹ̀wọ̀n. Ohun burúkú a máa ré ìlúra wọn ní o.
Bàbá, ń ṣe ni kẹ́ gbà mí.
Èmi kọ́ ni wọ́n gbà ọ́.
Ẹ gbà mí, ẹ rà mí.
Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ rèé, tẹ́ bá kọ̀ tẹ́ ẹ̀ wọ ọmọkùnrin láwárí, tẹ́ ẹ kọ̀ tẹ́ ẹ̀ wá ọmọkùnrin láwàkàn, ọmọ rẹ yóò kú bí ajá ti ń kú tó.
Yé!
Mama tí ì ṣe iye.
Mo gbé bàbá.
Ó wá rí wà lára. Wò mí wò, àfàìmọ̀ kó o mọ̀ fẹsẹ̀ rìn kọjá gbogbo ibi tó ti wọ mọ́tò dé, ó pọ́n láṣọ jà padà.
Bàbá, ẹ má jẹ́ ó jẹ́ bẹ́ẹ̀.
Ó padà sẹ́sì àárọ̀.
Ẹsẹ̀ àárọ̀ bíi ti báwo?
Kì í tún wá ń ṣe ẹsẹ̀ àárọ̀. Ẹsẹ̀ àárọ̀ tó wà tẹ́lẹ̀ yóò sàn ju ibi tó bá rẹ̀ lọ. Ntẹ́mi ò wí fún ọ nu.
Bàbá, ẹsẹ̀ àárọ̀ mi ò dáa. Ńṣe ni kẹ́ ràn mí lọ́wọ́, ẹ jọ̀ọ́ ẹ gbà mí bàbá. Ẹ jọ̀ọ́ ẹ gbà mí. Ńṣe ni kẹ́ rà mí kalẹ̀, ẹ jọ̀ọ́.
Èmi ni kí n gbà ọ́.
Ẹ má jẹ́ káyé mi ó bàjẹ́.
Ó tiẹ̀ dá, o fẹ́ kó tètè yá ni. Ayé rẹ tó fẹ́ bàjẹ́, o fẹ́ kó yá ni.
Ẹ jọ̀ọ́ bàbá.
Wò mí wò, tó o bá fẹ́ di wèrè nísinsìnyí, tún bu aṣọ ìṣó lẹ́ǹkan sí. Tó o bá fẹ́ kó yá, dìímù.
Bàbá,
Nítorí mo ti sọ ohun tó ṣe fún ọ, èmi ló ń dìímú láṣọ. Di aṣọ yìí mú kó o tètè ya wèrè láti bí lọ. Kò jù bá ń lọ.
Ìràwọ̀ ẹ̀dá.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Try, but it will never. Kò lè wòkun láyé.
Pick your call now.
Ìràwọ̀ ẹ̀dá. Ìràwọ̀ ẹ̀dá.
Oh God. Ah. It's not picking. Kí ni mo wá fẹ́ ṣe báyìí? Kí ni mo mọ̀ tó ṣe mọ́tò yìí? And it's late already.
Sister, kálẹ̀ o.
Ah, ẹ kálẹ́ sà.
Ah, kí ló ṣe mọ́tò yín?
Ẹ wo, mi ò tiẹ̀ lè sọ pé nǹkan báyìí ló ṣe, ó kọ̀ déédéé paná náà, kò dẹ̀ ṣe báyìí kí tó kúrò nílé.
Ẹ máì tí n bá lè help yín.
Ah, máa appreciate, ẹ jọ̀ọ́.
Ọ̀yà náà, ẹ jẹ́ kí n try wò. Ah, ẹ náà wá problem yẹn ni o. Orí battery ẹ ló ń shake, ẹ wò náà bóyá ń shake.
Kí lẹ wá lè bá mi ṣe báyìí? Ṣé lè bá mi try kí tiẹ̀ fi gbé délé?
Ẹ jẹ́ kí n gbìyànjú wò, kí n fòkúta gbá lórí. Tí bá fòkúta gbá lórí, tó bá ṣiṣẹ́. Ṣé mo lè bá yín start ẹ wò?
You are free to do anything.
Okay, ma.
Anything. Wow.
Terminal head yẹn ni ò dáa, ẹ máa gbìyànjú kẹ́ ṣe ń jẹ́ o.
Kó tiẹ̀ ṣáà gbé mi délé.
Ó máa gbé yín délé, ó máa gbé yín délé.
Yeah.
Ẹ gbìyànjú kẹ́ ṣe ń jẹ́ o.
Ẹ ṣé gan.
All right.
Ah, thank you so much.
You're welcome, madam.
Ah, uncle, ẹ wá now. Ẹ uncle. Ah, ah, ẹ lè lọ bẹ́ẹ̀ yẹn now. Ẹ dẹ̀ bá mi ṣe nǹkan, ẹ dẹ̀ ń lọ bẹ́ẹ̀ yẹn.
Ṣé kò sí ma? Ah, èmi ṣe tèmi fọ́lọ́run ni.
Ok, side ibo lẹ ń lọ?
Ilé mi, ilé kẹrin sí tá bá ti wọ street nísìnyí, ilé kẹrin bẹ̀ ibẹ̀ ni ilé mi wà.
Ẹ má worry, ẹ jẹ́ kí n gbé yín.
Ah, ah, láti bí sí ilé mi kò jìnnà, ẹ má yẹ kí n stress yín.
Ẹ jẹ́ kí n gbé yín, please. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n gbé yín.
Ọ̀rẹ́, ẹ ṣé mà.
Thank you.
No, no. My feet is stronger, my scope is wider, my money longer, yeah, yeah. Ìràwọ̀ ẹ̀dá. Everything yakpa, everything dey. I get many girls with them they come from away. Nature comes from they like to throw away. Oh, oh, ọmọ sí go. Oh, oh, ọmọ sí go be. We just We want
Oh my God! I create a special artist for you right now. Come on.
My girlfriend they yeah they tell me. That's why I hold on tight.
Who they hold up?
Hold on tight.
Who they touch up?
Hold on tight.
Who they check? Who they check? Who they check?
Hold on tight.
Come on, come on.
Hold on, yeah, yeah.
Everybody, everybody.
Hold on tight.
Straight to the boss.
Hold on, yeah, yeah.
Just set me free.
Everybody, everybody.
I don't dey craze like this.
Where?
For your love, I dey
One, two, three.
Fight boy like me, fight boy like me. Don't call me cheap, and I work for this, and I work for this. And I promise you, I will find some money, some money. Make it up for me one time. Make it up for me. Down for best and sweat. If I do you bad, if I do you bad, don't for best and sweat. If I do you bad, If I do you bad, Don't call me one
How much do you say? International. Hey.
You have a very good grade.
Thank you, sir.
And you are qualified for this job.
Thank you very much, sir.
You're welcome.
Thank you, sir.
You have to resume on Monday morning.
Okay, okay, sir.
As you're going right now, before you get to the secretary, I'll put the call through to her.
Okay, sir. Okay, sir.
And she will give you all the necessary information that you need to know and to get to resume on Monday.
Okay, sir. Thank you very much. Thank you, sir. I really appreciate you, sir.
You're welcome.
Thank you for the opportunity given to me. Thank you, sir. God bless sir.
You deserve it because you have a good grade.
Ah, thank you very much, sir. Ẹ ṣé gan, sir.
Wow.
And I promise to do my very best.
I will appreciate if you do that.
Okay, sir.
Because I need your best in this field.
Okay, sir. No problem. I promise, sir.
You're welcome.
Thank you, sir.
You're welcome.
Thank you, sir.
Ìràwọ̀ ẹ̀dá, ìràwọ̀ ẹ̀dá kò lè wòkun láyé. Ìràwọ̀ ẹ̀dá, ìràwọ̀ ẹ̀dá kò lè bàjẹ́ láyé. Ìràwọ̀ ẹ̀dá, ìràwọ̀ ẹ̀dá. Try, but it will never. Kò lè wòkun láyé. Ìràwọ̀ ẹ̀dá, ìràwọ̀ ẹ̀dá.